Ẹ káàbọ̀ padà sórí ètò wa Miliki náà láwa o. Ẹ níbi tí mo ti ń bọ̀ náà làwọn kan ti ń ṣe àríyànjiyàn ọ̀rọ̀ kan. Wọ́n ní ọ̀rọ̀ star nìkan, star nìkan ní kinní kan, àwọn òṣèré wa, àwọn olórin wa, star ni wọ́n, kinní kan. Mo ní Ọlọ́run ni star tó ń shine nínú gbogbo wa, Ọlọ́run ni ìràwọ̀ ẹ̀, òun ni ìràwọ̀ òwúrọ̀. Ó ní mo ṣe gbé Alhaji wa Akéwùsọlá, Alhaji Abdulaziz Akéwùsọlá Sheu Alubarika, tí gbogbo èèyàn mọ̀ sí Star Koda 121 of Nigeria, ni mo ṣe gbé wọn wá pé àábí wọn lé ní àtẹ̀ntàn bímọ star, àtẹ̀ntàn jogún star, títí ẹ̀ là ń pè ní star gan. Ẹ káàbọ̀ sórí ètò wa sà.
Ẹ kalẹ̀, atọ́kùn.
Ẹ ṣeun gan ni sà.
Ẹ sì kalẹ̀ ìgbẹ́ tí ẹ̀ ń gbọ́, tí ẹ̀ ń wo ètò yìí náà. Ojú tí a fi ń wo ètò wa kò ní lọ rédè wa.
Àmín o.
Etí tí a fi ń gbọ́ kò ní di.
Àmín o, ká má lọ di tá ń wọlé.
Làákàyè tá a fi ń kíyèsí kò ní dàrú. Ẹ kú kalẹ̀.
Àmín. Torí làákàyè yẹn níbi tí ọ̀rọ̀ tí mò ń sọ yìí pé àwọn kan ló bá bẹ̀rẹ̀ o, ṣe mọ̀ pé àwọn òṣèré eré àgbéléwò wa, àwọn olórin, wọ́n máa pè wọ́n ní star. Ah, star lélẹ̀, star ìmú ní star gangan tí ẹ̀ ló ń pè star. Kí ni star? Kí ni ìràwọ̀ tá à ń sọ yìí gan náà?
Ẹ ṣé pọ̀, atọ́kùn. Iléeṣẹ́ wa tí ó ṣe gba ilé àǹfààní, iléeṣẹ́ náà kò ní jóná o.
Àmín.
Torí pé agbọ́njú bá gbogbo ẹ̀ ní à ń fetí gbọ́ náà nígbà tá a délé ayé, bẹ́ẹ̀ là ń fojú rí, bẹ́ẹ̀ là tún pè. Ṣùgbọ́n kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Nǹkan tó ń jẹ́ star ni àmì ọ̀run sí àwa ènìyàn tí Olúwa fi ránṣẹ́ nígbà tí a ò lè rí Ọlọ́run. Ó wá fi ìràwọ̀ yìí, ó fi ránṣẹ́. Òun ló fi ṣe atọ́kùn, atọ́nà ìgbésí ayé gbogbo ẹ̀dá. Ìyẹn náà bàbá ń pè ní àmì láyé àtijọ́. Òun náà bàbá ń pè ní ìkọsẹ̀jayé. Nǹkan kan tí a máa ṣe, program kan, ètò kan tí a máa ṣe fún yàn láyé tó jẹ́ pé òǹtọ̀ máa jayé, ayé kò ní lè jẹ onítọ̀hún ẹni tó bá ti ní lọ́wọ́.
Onítọ̀hún.
Àmì yẹn la ń pè ní star. Fún àpẹẹrẹ, ẹ rí i pé tí pásítọ̀ bá fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, kí a máa sọ pẹ̀lú Bíbélì àti ẹsẹ̀. Tí babaláwo bá fẹ́ sọ̀rọ̀, pẹ̀lú odùfà àtẹsẹ̀ Ifá.
Wọ́n sọ pẹ̀lú odùfà. Àṣẹṣẹ Ifá.
Ayé àtàǹsọ. Tí àlùfáà bá fẹ́ sọ̀rọ̀, tó bá jẹ́ mùsùlùmí, a máa sọ pẹ̀lú Alukurani àti Ẹsẹ̀ Kùránì yẹn là ń pè ní àyà.
àtẹsẹ̀ Kùránì.
Tí a bá lọ kíyèsí Alukurani orí 16, ẹsẹ̀ 16, Olúwa sọ lọ́rọ̀ ni. Ọ̀rọ̀ tó bá fẹ́ ká mọ̀ nípa ẹ̀, á sọ jáde fún wa. Kò ní pálòwé púpọ̀ kí kó máa níyàn jà. Tí a bá wo ẹsẹ̀ yìí, ó sọ fún wa pé wàhálà mat wàbí nàjìmí home yàtàdó.
Ó lè yé wa.
Ó ní tí ẹ fẹ́ wò láyé, mark and signpost, period. Mark and signpost, and by the stars men guide themselves. Pé yẹn ni pé n tí ẹ fi ṣe ayé yìí ni àmì àti àpẹẹrẹ.
Àpẹẹrẹ.
Signpost. Tó bá pẹ̀ yìí nísìnyí, wá ní yá star ní nípa iṣẹ́ báyìí. Tí ó bá jẹ́ pé olórin ni, wọ́n á ní ìràwọ̀ ní nípa iṣẹ́ báyìí.
ìràwọ̀ ní nípa orin kíkọ.
Tí wọ́n bá pe àfáà, wọ́n á ní ìràwọ̀ ní nípa iṣẹ́ báyìí.
Lóòótọ́.
So ìràwọ̀ yìí ni Ọlọ́run pè ní men guide themselves. Ìyẹn ni atọ́nà fún gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀. Tí ìràwọ̀ yìí, Ọlọ́run ni ó ṣẹ̀dá ẹ̀, ló wá ń jogún ẹ̀fẹ́ tí ó bá fẹ́. Àwa máa ń ríràwọ̀ yìí nípasẹ̀ ìgbìyànjú, process, struggle lọ́tún lọ́sì láàfin ní ìràwọ̀ yìí. Ilé iṣẹ́ wa níbi tí a ti ń sọ̀rọ̀ ní Orísun yìí nísìnyí, pẹ̀lú ìgbìyànjú àti ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ló fi jẹ́ bá ti jẹ́ bẹ́ẹ̀.
ìràwọ̀ ló náà fi dé
So gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ ayé, Ọlọ́run jẹ́ kí ẹ̀yin náà rí ìràwọ̀ tí ń lò.
Àmín.
Tá bá ń pé báwo ni a ṣe lè rí ìràwọ̀, jẹ́ ó dàbí omi òkun tí ó pọ̀ tí kò sẹ́nìkan tó lè lò tán, tó sì lè mọ̀ tán. Gbogbo onímọ̀ ayé ò lè mọ̀ tán. Mo jẹ́ pé Ọlọ́run ló sọ pé ìràwọ̀ yìí òun ló ń fi ṣe àánú fọ́mọ ẹ̀dá.
Fọmọ ẹ̀dá.
A máa ń tàpọ̀ ẹ̀yàn yẹn náà ń pè ní satellite. Sat là ń ṣe ní àwọn ìbò ń ṣe, wọn kì í ṣe light. Ọlọ́run ló ní light. Ìmọ̀lẹ̀ kan tó wà lójú ọ̀run tó jẹ́ atọ́kùn gbogbo tá à ń ṣe láyé, òun ni wọ́n ń pè ní jẹ́ light, yẹn ló jẹ́ ràwọ̀. Ẹni tọ́lọ́run bá fún ní ìmọ̀ ní ìdí kan àbọ̀nà kan àbọ̀nà kejì, á lè sá tiẹ̀.
ọ̀nà kejì,
Tó bá ti sá tiẹ̀, á wá fi ṣayé láǹfààní.
Ìyẹn ló máa wá tàn.
Á wá sá tiẹ̀. Irú ẹ̀ ní èyí tọ́lọ́run fún èmi Tí mo fi ń jẹ́ star coder 121 of Nigeria.
Ẹ wá jẹ́ ká wò lórí ọ̀rọ̀ ìràwọ̀ yìí, torí èmi mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó dìpù gan ju bá ṣe ń wo.
Omi òkun ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé omi òkun ni, ó tún pọ̀. Tá bá ní ká máa sọ ìràwọ̀, mélòó gan ni ìràwọ̀ tó wà? Tá bá tiẹ̀ ní ká wò pé òkè ìràwọ̀ kìíní, ìràwọ̀ kìíní, mélòó ni ìràwọ̀ tó wà, àti pé ṣé wọ́n lórúkọ?
Ẹ ṣé pọ̀. Èmi kì í máa sábà láti máa sọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n orí. Ọgbọ́n orí máa ń dàrú gbà mí. Ànábì wa sallallahu alaihi wasallam ó sọ fún wa báyìí pé kàlákàláò as inujum lisalas. Ànábì ní Olúwa dá àwọn ìràwọ̀ tẹ́ ń wò yìí o fún three aspect, mẹ́ta ni. Ó ní kan wà nínú ẹ̀ tá ń pè ní sẹ́ínú ní samawat, èyí tí Ọlọ́run dá fún sánmọ̀ gangan gan tó wà lójú sánmọ̀, ìràwọ̀ ni, ìyẹn kò lè já. Ó tún dà míì wàrújú máa ń ṣàyàtìn, ìkan wà tó máa ń já fáwọn evil spirit tó bá lágbára tó fẹ́ kọjá àyè wọn yẹn lẹ ẹ ìràwọ̀ já o, ẹnìkan kú ni o.
Mo ti gbọ́ rí wọn léèyàn kú ni tíràwọ̀ bá ti já.
Kò rí bẹ́ẹ̀. Ọlọ́run fún wa nínú Kùránì pé ìràwọ̀ kan wà tó máa ń já fún àwọn tó bá kọjá àyè wọn náà, àwọn tó ń lágbára náà, ẹ̀mí agbára ajálù wọn, àjò wọn níná. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, wàlámà tí yàtàdì, signpost for guide nínú ìbò.
Ìràwọ̀ kẹta.
Ó ní ìràwọ̀ tó jẹ́ pé signpost tó wá jẹ́ pé òun wá jẹ́ guide. A fẹ́ sọ̀rọ̀ síbi tó jìnnà, a fẹ́ wo ohun tó jìnnà, a fẹ́ gbogbo tá à ń pè ní website láyé, network, nípasẹ̀ satellite la fi ló ràn án lọ́wọ́. Kò sí tó lè mú mi sọ̀rọ̀ kí wọn náà gbọ́ tí ò bá sí ní àfi tó wé satellite. Ọlọ́run ní òun ló ń dá ìràwọ̀ yẹn fún yín o. Òkùnkùn, ẹ fẹ́ wò kán nú omi ni o, ẹ fẹ́ wò kán nú ihò ilẹ̀ ni o, ìràwọ̀ yẹn ní àmì. Ṣùgbọ́n Ọlọ́run kì í ṣe gbogbo yẹn ló máa ń ní ẹ̀tọ́ lọ́n bá yọ̀ǹda fún mi.
Lóòótọ́. Ẹ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe yọ̀ǹda fún yẹn, jẹ́ kí n béèrè, torí ẹ ṣe rí gbogbo àwọn ọ̀rọ̀ yìí, pàápàá jùlọ àwa tá a bá ń ṣe irú iṣẹ́ yìí, a máa ń fẹ́ ní ìmọ̀ kún ìmọ̀, pàápàá jùlọ lọ́dọ̀ ẹ̀yin àgbàlagbà. Ṣé lóòótọ́ tiẹ̀ ni pé èèyàn ń wo ìràwọ̀ tó máa fi pa àwọn èèyàn ní àwòrán, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe jẹ́ stakeholder 121 of Nigeria ń sìn, inú mi ti ẹ̀dùn. Ṣé lóòótọ́ tiẹ̀ ni wọ́n máa ní à lọ́wọ́ ràwọ̀ o, lọ́wọ́ akọ̀ṣẹ́jayé o, lọ́wọ́ ràwọ̀ o, lọ́wọ́ akọ̀ṣẹ́jayé o? Àwọn kan gbàgbọ́, àwọn kan ò gbàgbọ́. Ṣé lóòótọ́ ni?
Èmi kan tẹ́ mi ẹ rí i pé ọjọ́ àbókí ti pẹ́ sábó lọ́rọ̀ tèmi. Ẹni tí ó bá wá sórí móhùnmáwòrán báyìí tí kò confam, tí ó dẹ̀ dára lójú ní tó ń sọ, ó máa kàbùkù ni. Kò lè lọ́dún méjì mẹ́ta ń bẹ̀, torí àwọn èèyàn á lọ, wọn á dé wá fúnra wọn ní pé
Wọ́n á fúnra wọn ní ààbọ̀ pé alọ́bẹ̀ o.
Ṣe rí lẹ́tà méjì la mú wá sáyé, à ń pè kan ní I. I yẹn ò ní.
Látàpàkò wẹ̀.
Gbogbo election tá à ń ṣe àti gbogbo tá à ń ṣe láyé, I nìyẹn. Gbogbo àwọn I yẹn ló ń pè ní identification. Ẹ ṣeun. Ìkejì là ń pè ní C, confirmation. Lẹ́tà méjì tí ẹ fẹ́ olóṣòótọ́, I yẹn ó above signation, ó ju signation tá a kọ́lẹ̀ lọ.
Signature lọ.
Ṣẹwárí C, ó above information.